Orúkọ mi ni Prince Akínọlá Ayọ̀ọ́lá Michael, tí gbogbo èèyàn mọ̀ sí Aláyọ̀ Melody Singer, the global legend of orchestra number one, ọmọ ìyá àdúrà, ọkọ àyè tí màmá.
Orúkọ mi ni Yétúndé Adébùkọ́lá Akínọlá, tí gbogbo èèyàn máa ń pè ní Yétì Aláyọ̀. Ìrírí ìfẹ́ wa lèyí, ẹ máa bá wa ká lọ.
Odò ìfẹ́ kún máa lò ẹ̀, bíná ìfẹ́ jó mi ò fòyà, ìfẹ́ níṣe ni lójoojó láláì sáré.
Ìrírí ìfẹ́ wa bẹ̀rẹ̀ ní bí 20 years ago, let's say year 2000 and 2000 or 2001, because 2001 ló bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, so ìyẹn ló máa jẹ́ kẹ́ lè rántí. So ká tó lọ sí Òjèrè rárá ló ti bẹ̀rẹ̀. So níjọ́ yẹn tá máa ríra, èmi jẹ́ bachelor pẹ̀lú ọ̀rẹ́ mi kan tó ń gbọ́dọ̀ mi. Ọ̀rẹ́ mi yẹn ti di olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọkùnrin tí kò sí nǹkan tí a fẹ́ jẹ ńlé, òun wá mọ olùṣọ́ àgùntàn kan rí. Tó olùṣọ́ yẹn ló wá pé àwọn níkòómọ kan wípé táwọn fẹ́ lọ ní camp. Wọ́n máa ń pẹ́ nìkan ní ọmọ ìyá sẹ̀lẹ̀ táyéfẹ́lẹ́ máa ń kì church màmá wọn ni. Wọ́n máa ń ní Ṣẹ́gun ọmọ ìyá sẹ̀lẹ̀. Tó church màmá wọn ni ní Ọbántòkò àmì ní camp. Tó nígbà tá a débẹ̀, program yẹn ò tí ì bẹ̀rẹ̀. Èmi àtọ̀rẹ́ mi àwa jókòó ò, nítorí pé ebi ń pa wá, àwa wò pé bá a ṣe jókòó yẹn ló ń jẹ́ kébi yẹn túbọ̀ máa pa wá sí i. Ọ̀rẹ́ mi wá ní à jẹ́ ká bá àwọn ladies yẹn, ká fi wọ́n while away time. Ìwọ mú kan, jẹ́ kèmí mú kan. Wọ́n á ní wo, ìwọ lọ mú kan tó bá ti wọ̀n ẹ́ bẹ̀, ìkejì tó bá ti mú yẹn, èmi náà lọ mú. So bóun ṣe lọ mú kan, tèmi náà mú kan nìyẹn. Tó wá di mú kan mú kan, ká while away time. Bá ṣe ń while away time títí dè ní nìyẹn.
Actually, ní ọjọ́ yẹn tí tá a pàdé náà, èmi ò tiẹ̀ take wọn serious, cause mi tí ní lọ́kàn pé mo máa tiẹ̀ wà lábẹ́òkúta rárá, cause mo wá ṣe exam ní Abẹ́òkúta ń gbà yẹn ni. So mo kàn wò pé èèyàn tí ò mọ ibì kankan, tí mo wá ríyàn tó ní àwọn like mi pé ká máa jọ date, tó dẹ̀ jẹ́ bachelor tí ò máa rí rí, tó ń dágbé. Mo máa ṣáà lo opportunity yẹn pé ọ̀rẹ́ mi dáadáa ń gbà yẹn. So first time tí mo kọ́kọ́ lọ sílé wọn yẹn nígbà yẹn, bí mo ṣe kọ́kọ́ dé ilé wọn jọ yẹn tá a ríra, wọ́n ní à nǹkan tí mi lè gbàgbé tó kọ́kọ́ sọ ọjọ́ yẹn pé "Welcome to my ghetto," pé ibi báyìí. Mo dẹ̀ àdìrẹ mo wọlé. Ìjọ yẹn, wọ́n ra rice àtẹ̀yìn àti 7 Up fún mi, tí bá rántí dáadáa. Nǹkan tó kọ́kọ́ rà fún mi tó fi ṣe mí lálejò nìyẹn lọ́jọ́ yẹn.
Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run máa ń ṣe nǹkan kan nítorí nǹkan kan. Nígbà yẹn kí n tó pàdé wọn, ó lẹ́nìkan tí mò ń date, ṣùgbọ́n nígbà tí mo wá lọ sílé àwọn ẹni yẹn, ẹni yẹn ó kàn sọ fún mi pé mọ́mì òun ní kí n má kó má bá mi ṣe mọ́, torí gbà yẹn kò sí nǹkan kan, kò sí anything, kò tí ì ṣiṣẹ́ bọ̀bọ̀. Orin tá a ṣe ń kọ́ ẹ náà, bóyá bí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la ṣe ń rí program lọ. So ní mọ́mì òun ní kó má bá mi ṣe. Mo dẹ̀ bẹ́ẹ̀ títí títí, cause nígbà yẹn mo rántí pé mo fẹ́ ṣe NECO GCE, torí church tí mò ń lọ yẹn, wọ́n sọ fún mi pé kí ni àwọn lè ṣe fún mi. Mo lóhùn mi kí n lọ sí school. Wọ́n wá ní ṣé mo ní result? Mo ní no, mi ò ní. So wọ́n wá gba NECO GCE fún mi. Nígbà yẹn ní NECO GCE jáde. So ẹni yẹn ló kó àwọn ìwé tí mò ń kà fún mi pé kí n lè máa study ẹ̀ díẹ̀díẹ̀. So nígbà tó wá sọ pé mọ́mì òun ní kò má fẹ́ mi, wọ́n á ní okay. Mo wá kó àwọn ọ̀rẹ́ mi lọ, a lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn ó sọ pé láéláé sẹ́ pé kò sí nǹkan tó jọ, ó tilẹ̀kùn mọ́ wa. But mo rántí dáadáa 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 tí mi ò lè gbàgbé lọ́jọ́ yẹn. Mo wá bu yẹ̀pẹ̀ lé wọn, mo ní mo bu yẹ̀pẹ̀ lé pé mi ò ní padà wá sílé yín mọ́, pé ṣùgbọ́n bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ̀mí ẹ̀ ń bẹ, ó máa bẹ̀ mí, mi dẹ̀ ní gbọ́. So lẹ́yìn yẹn, bóyá lẹ́yìn bí oṣù kan, oṣù 2 tí mo ti wá pàdé àwọn, àbí bí oṣù mélòó kan tí mo ti wá pàdé àwọn, so ọjọ́ yẹn òun wá kọ̀ wá, ó kọ̀ wá kó gbogbo ìwé tó kó fún mi pé mo fi ṣe exam. Meanwhile àti ṣe exam yẹn. So àwọn wà ń bẹ̀. So àwọn wá ń try láti ṣẹ̀ṣẹ̀ get àwọn ìwé mi fún mi. Wọ́n put me through. Ẹ mọ̀ pé torí pé ó ti pẹ́ tèmi ti kúrò ní secondary school, so wọ́n try láti put me through. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, mo ṣáà fi àwọn while away time lọ.
Ìgbà tó ta meet, wọ́n ti sọ fún mi nípa èèyàn yẹn. Tí mo wọnú yàrá wọn, ẹ máa ti rí inú yàrá yẹn, ẹ mọ bí àwọn boys ṣe máa ń tolé lára mirror, picture wọn àti èèyàn yẹn tọ́jọ́ yà papọ̀. Mo rí gbogbo ẹ̀ ní ara mirror. So èmi kàn sọ ní pé ẹni táwọn fẹ́ nìyẹn, kíní kan kíkan. So ìjọ yẹn téèyàn yẹn wá wá, míwàá wọ́n ti sọ fún mi pé kò sí ọ̀kan láàrin wọn. Ọjọ́ yẹn téèyàn yẹn wá wá, pé èèyàn yẹn náà mọ̀ pé mo wà ń bẹ̀ omi mọ̀ bóyá ó mọ̀ pé bóyá mo wà tó kọ̀ wá jọ yẹn, bí pé kéèyàn fẹ́ dọ́gbọ́n ridicule èèyàn ní ojú ẹ̀ pé láti jẹ́ kí n mọ̀ pé ọjọ́ yẹn wọ́n ṣáà èèyàn ṣáà wá, ó kówèé, mo kàn ń wò. Tòjọ́ yẹn bí èèyàn ṣe kówèé ẹ̀ tó gba gbogbo òwe ẹ̀ lọ́wọ́ wọn tó ṣe pé kìíní jọ́ yẹn, èmi náà wá kó gbogbo pictures ẹ̀. Mo á sọ pé so fine, ó ti lọ finally.
Nígbà yẹn tá à ń date yẹn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ó lè rántí, ó máa rántí, kò ní ṣe pé kò ní rántí. But ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gan-an tó jẹ́ pé ó yẹ kó bínú lọ, kò wá bínú lọ. Nítorí pé ẹ mọ̀ pé ọmọkùnrin tó jẹ́ bachelor, àwa kàn ń wò pé okay, ebi dẹ̀ ṣe ń pa wá. A kàn ṣe ń wò pé tá bá rí eléyìí tó gbóúnjẹ àárọ̀ wá fún wa, tá bá rí èyí tó gbé tọ̀sán wá fún wa. So lọ́jọ́ yẹn ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kò wá bínú lọ. Èmi ti sùn, mo ti sùn lọ. Ìgbà tó kàn di bí 1 o'clock, mo kàn ń gbóhùn ẹ̀ ní ojú window mi ni. Ó sọ pé, "À, Ayọ̀lá ò dẹ̀jọ́ tó ṣà ń kí à." Ọjọ́ yẹn mo wá sọ lọ́kàn mi pé, à, eléyìí nífẹ̀ẹ́ mi ni o. Ẹni tí mo ṣẹ̀, tí mo ti tilẹ̀kùn pé kó lè máa lọ, tí ò lọ, ó mean pé ó fẹ́ràn mi. Tó dẹ̀ fi ojú fo àṣìṣe mi. So ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò sí ẹ̀ṣẹ̀ tí ó lè ṣẹ̀ mí, kò sẹ́ṣẹ̀ tí mo lè ṣẹ̀. Misunderstanding la máa ní, a ò ní ṣẹ́ra wa. A ò lè ṣẹ́ra wa. Misunderstanding ló máa wà, a ò lè ṣẹ́ra wa. So torí pé ó jẹ́ ẹni tó láyọ̀ ọkàn. Títí tí mummy ẹ̀ fi ṣaláìsí, kò sí, mummy ẹ̀ náà máa ní, tó bá ti sọ pé Aláyọ̀ ṣe kíní kan, mummy ẹ̀ máa ní rárá, ìwọ ni èèyàn tí ò da. Ìwọ lèèyàn tí ò da, mo mọ̀ Yétúndé, mo mọ̀. Ìwọ lèèyàn tí ò da. Mummy ẹ̀ máa sọ fún ni ẹ pé ìwọ ni ọmọkùnrin ọ̀hún ṣe kíní, ìwọ ni ó jẹ́ oníjọ̀gbọ̀n. Ṣùgbọ́n báwọn èèyàn ṣe máa wá rí pé ó jẹ́ oníjọ̀gbọ̀n, èmi máa wá rí pé èmi gangan ni mo máa ń jẹ̀bi. Bọ́n àwọn èèyàn máa rí pé oníjọ̀gbọ̀n ni o, ó ṣe kíní kan o, ó ṣe kíní kan, but èmi máa rí pé èmi ni mo jẹ̀bi torí ẹ̀yin ò bá wa, ẹ bá wa délé. Èmi mo mọ̀ pé èmi mo jẹ̀bi. Kò wá sí bí mo ṣe wá lè jẹ̀bi yẹn tó. Misunderstanding la máa ní àníjà.
Aláyọ̀ kì í máa ń pa irọ́. Ó máa as in tó wáyé ṣẹlẹ̀. Tó dẹ̀ máa ń sọ fáwọn èèyàn, most àwọn èèyàn tí wọ́n really understand relationship wa. Àmọ́ èèyàn ti sọ oríṣiríṣi. Nǹkan tí ẹ bá ti mọ̀ lẹ̀ tí mọ̀. Ìjọ́ tí ẹ bá ti mọ̀ pé aláyé, aláyé bẹ́ẹ̀ ni. Nǹkan tó yẹ kó rí bẹ́ẹ̀ lélẹ̀. Báyìí, so ìyẹn lásán kò ní sí, kò ń purọ́, kò mọ, kò dẹ̀ mọ àbòsí ṣe pé ọkùnrin pé mọ̀. Kẹ máa date ọkùnrin kó wá máa bóyá obìnrin mẹ́rin márùn-ún wà lọ́wọ́ ẹ̀, kó máa ṣe lè kúbẹ́, kó máa ṣe lè kúbẹ́. Ẹ máa rí everything as in ó plain. Tó wá lè nínú ìwà ẹ̀, èmi wà lè wà níbẹ̀ tí ò dáa. Pẹ̀lú ọ̀dọ̀ wa, aláyé kí ló dé tó rí báyìí pé kíní kan kíní kan, ó máa jẹ́ kẹ́ mọ̀ instantly ni. Aláyé bó ṣe nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀ yìí tó dẹ̀ tán nìyẹn. So a kì í misunderstanding la máa ní, like he said, and it's true. Àwọn èèyàn oríṣi èèyàn máa sọ pé kí ló dé láti jọjọ́ ẹ̀. Even gan láfítà tí mọ́mì mi kú gan, cause like àwọn èèyàn máa ń bìlì pé mo burú, kò dẹ́ pé mo burú. Like he said, àwọn èèyàn báyìí tó bá ní máa ìyàwó ẹ̀yẹn kíní kan kíní kan, but kò rí bẹ́ẹ̀. And to God be the glory. We are still in the marriage, we are moving, gbogbo nǹkan lọ dáadáa.
Kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. Girl, I cannot live without you. Olólùfẹ́ mi. Hey, yeah.
Mi ò ní fìgbà kan
Má bá èso títọ́, má bá èso òdodo.
Mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi. Mi ò ní gbàgbé ẹ̀bùn kọ̀rọ̀kọ̀ bọ̀rọ̀ sá o. Èkùrọ́ ṣá ni alábàákú ẹ̀wà.
Àfiwọ́, àfiwọ́.
Mi ò ní fìgbà kan bọ̀ kan nínú. Mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ Mi ò ní gbàgbé ẹ̀bùn kọ̀rọ̀kọ̀ bọ̀rọ̀ sá o.
You and I together. You and I forever. You and I together.
Èkùrọ́ ṣá ni alábàákú ẹ̀wà.
Rábùkẹ́ ọ̀kẹ́rẹ́ olólùfẹ́ mi máa kẹ́.
Tí mo bá táyé mi wá o, ayé tí màmá ni màá fẹ́ o. Ẹni bí ọkàn mi ni, ó ń ṣe kẹ́mi bí màmá tó bí mi lọ́mọ. Mo ń ṣàṣìṣe lọ́pọ̀lọpọ̀ o, àmọ́ ó fẹ́ mi bí ọmọ rẹ̀. Ó fojú fo àṣìṣe mi dá. Ìfẹ́ ayé mi ni, alábàárìn mi ni o. Bẹ́nìyàn bá ń túnlé ayé wá o, ayé tí màmá ni màá fẹ́. Àyànmọ́ mi ni, ìdùnnú mi ni, màrín mi ni, alábàárìn mi ni.
Àtàndá mi, Olúwayọ̀mífẹ́ Olúgbénga, fún ìfẹ́ wọn fún mi àti fún àwọn ọmọ, pé wọ́n múnú wa dùn, nítorí pé ó lójú ọkùnrin, mo máa ń pè wọ́n lórúkọ kan, ọkùnrin báwo ni wọ́n ṣe sọ?
Ọkùnrin ogun.
Ọkùnrin ogun, nàgbọ̀nàgbọ̀n ṣánṣán, tó ń sì gbọ̀nlẹ̀ báyìí. Ẹ̀rẹ̀ mọ́yé obìnrin tó ń rí lójúmọ́ olórin tó dẹ̀ tún sì tó sì ń jẹ́ ká máa feel pé ẹ̀ tó a ṣe mọ̀ pé no, iṣẹ́ gidi ló ṣe, iṣẹ́ ribiribi ló ṣe. So mo ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ wọn. Ìfẹ́ wa, iná ìfẹ́ wa ò ní kú.
Àmín Jésù.
Ilé wa ò ní dàrú.
Àmín o.
Àwọn ọmọ wa ò ní dọmọ lọ́mọ.
Àmín.
Àwọn náà ò ní kúkú àìtọ́jọ́.
Àmín o Jésù.
Ẹ̀mí gígùn, àlàáfíà kọ́lọ́run fún wọn tán máa fi ṣe gbogbo nǹkan tá a fẹ́ fún wa. Ọkọ mi, wàá máa lọ re, wàá máa bọ̀ re. Ọmọ àbàjá tẹ́ wà ṣe, ọmọ mábu màbu, ọmọ tí mo bá bu, kí lẹ fẹ́ ṣe? Ọmọ tí bá bu, kí lẹ fẹ́ dà?
Kí lẹ máa dà?
Ẹ̀hẹ́.
Ọmọ abọ́ba kọ́ba má máa bù sàn.
Ọba Ọmọ abọ́ba kọ́ba má bùsàn. Ọmọ ìlú Mòró, ìlú Màṣo, ìlú tó ń ṣera wọn, tó ń bèbè àjèjì.
Ológun.
Àtàndá Ayọ̀ọ́lá, ọmọ Akínọlá, ọmọ màmẹ́ akẹ́bàjẹ́, ọmọ màmẹ́, mo nífẹ̀ẹ́ gan-an.